Ipa yín ò ká ti fi àbùkù kan Mùdírù. Òdodo lẹ́gbọ̀n o.
Yóò máa fún ìròyìn àkàlẹ́ yìí.
Ṣùgbọ́n yóò wá máa spread lórí sí àyọ́ máa ṣe násìrò rẹ̀.
Yóò ká àbùkù náà yóò tẹ̀.
Yóò pa àbùkù náà tí ó pọ̀ tí ó sì tẹ̀.
Sẹ́ni gbogbo ìtẹ́ ṣe kíní kan, tẹ́ ẹ̀ bá dìde, tẹ́ ẹ̀ bá ṣe gbá, gbogbo ẹ̀ ó wà á bú. Ẹ dákun, ẹjọ́ bú.
Ẹ yẹ sí yín.
Ẹ̀rẹ̀ sí.
Torí díẹ̀ kó tó bu o, yóò bu o.
Kó tó bú yóò bú o.
Dr. Shafi, ẹjọ́ bú. Gbogbo ìtẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí pé ibi tọ́rọ̀ wá dé yìí, ẹnì kan ò ní máa ṣe kíní kan, wallahi yóò kán yálà yá àbùkù. Ẹgbẹ́ ra yín lọ mẹ́ríkà sẹ́lọ̀ ní kojú Mùdírù. Gbogbo èyí tẹ̀ sọ fáyé, tẹ̀ sọ fáwọn èèyàn kálọ̀ lè béèrè yín lọ́dọ̀ bàbá Bérédè, ká béèrè yín lọ́dọ̀ Àrẹ̀mú. Kí ló kà á pẹ̀lú Àrẹ̀mú táwọn máa béèrè yín kí? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ rí i pé ọ̀rọ̀ mi yóò ti le rárá, ọ̀rọ̀ mi yóò ti le, àmọ́ ìnà ó di tún ó dìnà. Tẹ́ ẹ bá fẹ́ kí n fọ́ ọ̀rọ̀ mi yìí tẹ́kú yá àni ugallis hadha al-kalam kulla taglis. Ẹ tó jáde pẹ̀lú threat yẹn, irú threat yẹn sẹ́yìn pẹ́ sọ́nà ọ̀rọ̀ yín ẹlẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ látàná, ẹ sì ń continue lónìí. Ẹ wá ní dákẹ́ rẹ̀ títí tí ó ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀, tí ó fi ṣẹlẹ̀. Ẹ má wá dákẹ́ rẹ̀, kẹwàá máa rí, kẹwàá rí tí ó ṣẹlẹ̀. Ìkìlọ̀ àti ìpenisákìyèsí ẹni mo fẹ́ ṣe pẹ̀lú fídíò yìí fún bàbá wa Dr. Dhikirullahi Shafi'i adamallahu ayatahu wa afiyatahu. Mo rí fídíò wọn láàárọ̀ yìí, mo wo fídíò náà, mo wá rí gẹ́gẹ́ bí threatening, mo rí gẹ́gẹ́ bí threatening. Ah, mo wá wò pé kí ló dé tí bàbá yìí ṣe báyìí. Ẹni bí sọ pé Dr. Shafi'i, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí ana àtẹ̀bírukum ganaman amama al-asad. Mo rí gẹ́gẹ́ bí àgùntàn tí ń bẹ níwájú kìnìún. Alhaqqu yuqal, òdodo ọ̀lẹ́gbọ̀n o. Sẹ́ni gbogbo ìtẹ́ ṣe kíní kan, tẹ́ ẹ̀ bá dìde, tẹ́ ẹ̀ bá ṣe gbá, gbogbo ẹ̀ ó wà á bú. Ẹ dákun, ẹjọ́ bú. Dr. Shafi'i, ẹjọ́ bú. Gbogbo ìtẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí pé ibi tọ́rọ̀ wá dé yìí, ẹnìkan ò ní máa ṣe kíní kan, wallahi yóò kán yálà yá àbùkù. Ipa yóò ká ti fi àbùkù kan Mùdírù. Òdodo lẹ́gbọ̀n o. Bẹ́ẹ̀ bá yẹ̀yẹ́ lókù, ẹ try kẹ́ maintain champion ara yín. Jama, mo fẹ́ fi àbòsí àwọn sàlàfíà, mo fẹ́ ṣàlàyé rẹ̀ fáyé kẹ́ẹ̀fì mọ̀ yí pé àwọn people yẹn, alábòsí tó tó wọn kò sí, aláburú tó tó wá tó wọn kò sí láyé tá wà mẹ́. Ẹni àwọn kan wọ́n ń fọ́n ìròrí àwọn ṣíà, ẹ sì ní kẹ́ni bọ́ọ̀dì má ṣe ṣíà, àmọ́ kẹ́ máa wá fọ́n ìròrí wọn ká. Ṣé àmọ́ pé ẹ̀ ń dira yín, ẹ̀ tó túra yín nù. Ẹlẹ́ni kẹ́ni bọ́ọ̀dì má ṣe ṣíà, àmọ́ wọn ò gbọ́dọ̀ fọ́n ìròrí wọn ká. Ẹni tí ń bá ń ṣe nǹkan, ó lè fọ́n ìròrí ẹ̀ ká náà ká tó wá wípé wallahi èmi ń sọ bàbá Mùdírù, wallahi ìwé ṣe ṣíà, àwa tá a sì jọ máa wọn àìṣe ṣíà. Àmọ́ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ní wípé ní ìjọ tí ẹ̀yin gbé sàlàfíyà tí tẹ́ gbé délẹ̀ Yorùbá, tá ń dìyín lọ́wọ́, ẹ lọ rántí. Ṣé ẹ máa tẹ́ fi pilẹ̀ nígbà náà? Ìtẹ́ fi bẹ̀rẹ̀ nígbà náà ni wípé bẹ́ẹ̀ yẹn bá ń ṣàdúrà, kò gbọdọ̀ fọwọ́ bọ́jú. Tẹ́ ẹ bá gbàgbé, bẹ́ẹ̀ bá bẹ náà, kò gbọdọ̀ mú ọwọ́ kó fi bọ́jú. Nínú àwọn ìròyìn yìí tẹ́ gbé wá nígbà náà nù. Nínú àwọn ìròyìn yìí tẹ́ gbé wá, ó ní pé èèyàn gbọdọ̀ máa fi tẹ̀sùbá kó máa fi fa nǹkan, bóyá ó kírun tán ni àbọ́lọ́hún bẹ́ẹ̀ lọ́hùn. Nínú àwọn ìròyìn yìí ni o, tẹ́ ẹ bá gbàgbé, tó já sí pé gbogbo tí ń jẹ́ àwọn ìròrí burúkú tẹ́ gbé wá yìí, gbogbo ẹni tí ò bá ti ṣe lẹ́ẹ̀kan náà, ẹ mọ̀ pé wọ́n kèfèrí. Àwọn ìròrí yìí tẹ́ gbé wá nù, alábòsí ni yín, wàláhì tàláhì, wàláhì alábòsí ni yín. Mo ti ṣàlàyé mọ́níàjù yín, mọ́níàjù sàlàfíà fi dáwà, mo ti ṣàlàyé rẹ̀ níjó ní èyí tuntun sọ lónìí. Tẹ́ ẹ bá fẹ́ kọjú sẹ́nìkan, àtẹni ó jọ́rọ̀ yín, àtẹni tó jọ́ta yín, ẹ máa wá pé gbogbo wọn. Kìí sì ṣe pé pípé tẹ́ ń pè wọ́n, kìí ṣe pé ẹ nífẹ̀ẹ́ wọn. Ṣé ẹ mọ̀ pé nínú àwọn tẹ́ ẹ pè lérí ọ̀rọ̀ yìí, ẹ pé bàbá wọba lọrin kọ́ni tó ní káwọn máa ṣe ṣéwù ṣéwù ṣéwù, ẹ bá tara yín tálẹ̀ nìkó tán. Níjọ́ tí Saheed Shittu tí ń bú bàbá wọba lọrin pẹ̀lú ọkọ̀ sàlàfíà, níbo lẹ wà níjọ́ náà? Ẹ sọ bí tẹ́ wà níjọ́, ẹ sọ tẹ́ ẹ ṣe létò lérí ẹ̀. Tí Saheed Shittu tó bú ọba lọrin, ó tún ṣépè lé wọn. Ó bú bàbá wa àmọ́ àgbà nílọrin, ó tún ṣépè lé wọn. Ó bú Sheikh Adam, ó ṣépè lé wọn. Ó bú Alhaji àgbà, níbo lẹ wà? Ó kọ súnà ní fi ṣe tí ń ṣe yìí. Aina antum yawma idhin? Madha qala fadilatukum diddahu aw raddan alayhi? Níbo lẹ wà níjọ́ náà? Wàláhì alábòsí ni, wàláhì tàláhì alábòsí ni. Nínú àwọn tẹ́ tó ń pè mára, tẹ́ ní kí wọ́n bá Mùdírù wí, ẹ mà mo tó, ó tún wá yà mí lẹ́nu pé ẹ dákọ̀ bàbá lówó rò. Ẹ wá ń sọ lẹ́nu yín wípé ní gbogbo Èkó lónìí, kò sí ẹni tó tó bàbá náà lọ́jọ́ erí nínú àwọn àgbàlagbà wa tó ṣẹ́kù. La ilaha illallah. Ìjẹ́ màbá àgbàlagbà bàbá yìí? Sẹ́ẹ̀sì gbàgbé pé àgbàlagbà èsù fi bàbá yìí. Níjọ́ tí Saheed Shittu tí ń bú bàbá yìí, Tí ń yàkàyàkà wọn. Ayna antum yawma izin? Ibo lẹ wà jọ́nà? Alábòsí ni, wallahi tallahi, ẹ sì ní ìbẹ̀rù Ọlọ́run. Alábòsí ni yìí o, wallahi alábòsí ni. Ẹ wo tí Saheed Shittu fojú bàbá yìí rí. Ẹ dìde, ẹ sọ nǹkan kan, ẹ dá Alákẹ́, ẹ gẹ́sì ẹ. Ó wá di lónìí, àwọn bàbá náà ń bẹ́nu àwọn tẹ́ ń pè. Ẹ tó pé gbogbo àwọn arábítà, àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo àwọn arábítà yìí, gbogbo tí jáwọn àyímọ̀ àtàwọn àfa ńláńláńlá tí wọ́n bẹ arábítà yìí, èwo lẹ̀ gún èké sínú nínú wọn lẹ́yìn tẹ́ ń pera yín sàlàfíà yìí? Gbogbo orú àwọn ìlẹ̀ tó wá fẹ́ pè kúnra lẹ́fẹ́ fi kọjú gbogbo. Ẹ máa tara yín. Mo tó wá díjẹ́ tó pe madaris ìgbà tó ọmọ kéwù yín tí ń sọ gbìfọ̀ tó wọ́n tiẹ̀ tu, ó ní madaris marika ẹni hàn gbogbo ilé ẹ̀kọ́, gbogbo ilé kéwù. Ẹ wá mẹ́sà àwọn ilé kéwù kan, ẹ mẹ́sà dàbíyà, ẹ mẹ́sà mádì Nàìjírí, ẹ mẹ́sà rẹ̀ àtàwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀, kí gbogbo wọn parapọ̀ kí wọ́n kọjú mùdírù. Nantadhirukum àrètí alábòsí ni sẹ́rí gbogbo èyí tẹ̀fẹsẹ̀ halẹ̀ ẹ̀ ń tara yín ni, wallahi tallahi, ẹ̀ ń tara yín ni, ẹ̀ sì fira yín sẹ̀sìn. Ẹ̀yin tó mùdírù kan lábùkù, wallahi, ẹ̀ tó mùdírù kan lábùkù, ẹ̀ tó mùdírù kan lábùkù, torí wípé iṣẹ́ Ọlọ́run ti ń ṣe ni ẹni mùdírù. Sẹ́yìn gbàgbé ni, tẹ́ bá gbàgbé, ẹja náà yín létí. Àárẹ̀ tó rẹ mùdírù, ìgbà tá àárẹ̀ ń bẹ̀rẹ̀, èrò ọkàn gbogbo yín ni wípé mùdírù ó bá lọ. Ṣé ẹ gbàgbé tí gbogbo yín wí ni? Èyí wà búsàbẹ́ kádẹ́wọ́ mọ́kàn kíkíní kan má ṣe. Ẹ sì fi ẹnu ara yín, ẹ fi béèrè àdánwò lọ́dọ̀ Ọlọ́run fúnra yín. Tó lẹ béèrè àdánwò lọ́dọ̀ Ọlọ́run, bóyá ẹ gbàgbé ni àbí ẹ ṣe bí ìgbà tẹ ẹ gbàgbé wípé ẹni Ọlọ́run bá fẹ́ràn yìí máa fi àdánwò rẹ̀ kàn. Ẹ fi tó ṣẹlẹ̀ sí mùdírù, ẹ fi ń yọ̀. Èmi wá fẹ́ béèrè lọ́wọ́ yín. Abu Sufyan, gáfàrà Allahu lahu wa rahimahullahu ta'ala, tó kú pẹ̀lú kú accident tó kú ni, sóbú sàbí ni? Ẹ fi sí rẹ̀ fáyé, ṣé sàbí ló bú tó fi kú? Ó yàwó mẹ́ta, kọ́nà kó sàlékún àlàáfíà ara fún, kó sì má fàìsàn, kó má fi sẹ́ni kọ̀ọ̀kan wa tó dùbúlẹ̀ àìsàn tí ń bẹ lérí ààrẹ, ṣé sàbí ló bú? Àní ẹ níbẹ̀rù Ọlọ́run. Antum muslimuna haqqan, lakin laysat fikum al-islamiyya, laysat fikum Islamiyya. Mùsùlùmí lẹ̀ ń jẹ́, mùsùlùmí ni yín nítòótọ́, àmọ́ tí ń jẹ́ Ìsìlámù sí lára yín. Tí ń jẹ́ Ìsìlámù fìlà àkíkà kò sí lára yín bí tí wù kó mọ̀. Ẹni ní 2011, ibi tó ti bẹ̀rẹ̀ nu, ó kọ́ sọ̀rọ̀ jáàbù. Ẹ jáde kẹwàá defend tí mùdírù sọ nípa jáàbù. Ṣé ẹ gbàgbé bẹ́ẹ̀ sí tírìtì ayé ni? Ìtẹ́ ń sọ fún gbogbo ayé nínú min arayikum al-batila, ó ní pé bẹ́ẹ̀ yóò bá ti lo kíní yẹn, yóò wọ̀ náà ni. Tọrọ sì rí bẹ́ẹ̀, Islam lè tó bẹ́ẹ̀ ti mú ìta wà ń bá yín sọ, tá a sì ń bá yín fánu. Ọ̀tọ̀ ní tí Islam wí, ọ̀tọ̀ ní tẹ́ ń sọ. Èrò tinú ti yín, èrò tọkàn ti yín àti fẹ́nu ti yín ilẹ̀ ń gbé jáde nínú Islam. Èyí ò lẹ́lẹ́ fẹ́ jà sí. Tẹ́ ń kọ́ bá lọ́ní, tẹ́ ń pẹ́ bàbá lówóró, tẹ́ ń pẹ́ gbogbo àwọn àgbàlagbà arábítà. Ẹ tó dákọ̀ ẹgbẹ́ kan, bóyá ẹgbẹ́ yìí, bóyá ẹgbẹ́ yìí, àwọn ẹ̀yin sàlàfíà mọ́ra yín náà ni ẹ dákọ̀ rẹ̀. Ẹ tó dákọ̀ gbogbo ilé kéwú tẹ́lẹ̀, torí ẹ fẹ́ kóra yín jọ, ẹ fẹ́ kọjú mùdírù. Ẹ má bọ̀, ẹ má bọ̀ wá, ẹ má bọ̀, ẹ kóra yín jọ, ẹ má bọ̀. Ká tó wá wípé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ́ ń pè ni wọ́n mọ̀ yí pé ọ̀tá Ọlọ́run, ọ̀tá Ìsìlámù ni. Ẹ sì fi Ìsìlámù, ẹ fi Ìsìlámù lọ́kàn balẹ̀ nílẹ̀ Yorùbá táwa yìí. Gbogbo nǹkan pátápátá báyìí ó ti di nánu. Ẹ wá ha iná fún kálukú àtá tí ẹ dérí àárín ara yín gan, ẹ háná fúnra yín. Ẹ ń dákọ̀ àbábọ̀rọ̀ ní ẹlẹ́hà. Ṣé bákan náà ni àárín yín rí nìṣe? Gbogbo yín tẹ̀jọ́ tí ẹjọ́ pẹ̀lú ayé tẹ̀jọ́ sábùsí, àárín yín ti pín yẹlẹyẹlẹ yẹlẹyẹlẹ, ó ti pín yẹlẹyẹlẹ. Dr. Sharafdeen Gbadebo, òun ti wà, ó wà lẹ́gbẹ̀ẹ́ kan, ó láwọn gáàjì tiẹ̀. Ẹ̀yin náà fúnra yín, ẹ̀yin náà láwọn àtìbáwù tí yín. Àfàmùrán ẹlẹ́hà, òun náà láwọn àtìbáwù tí yín ní péréte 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 tẹ̀sí àyín sókísókí. Ẹ lọ lè fojú inú wò ó bẹ́ẹ̀ ti péra yín díẹ̀ díẹ̀ lábọ̀ lábọ̀, kíkan wá wò kóun lòún dájú láàrin yín sẹ́nu ẹ̀yin tẹ́wà lìjẹ́ nánu. Ẹ máa tara yín. Àní ẹ lọ lè dá kẹsì níbẹ̀rù Ọlọ́run, ẹ lọ lè dá kẹsì níbẹ̀rù Ọlọ́run. Níjọ́ tí mùdírù tí wọ́n sọ̀rọ̀ lérí ìwà nínú kòtò Abubakar, ṣe bá ọ̀pọ̀lọpọ̀ yín wò, ṣe bẹ́ẹ̀ rí, ṣe bẹ́ẹ̀ rí tí mùdírù ń tà àti ṣàlàyé fún gbogbo ayékáyé understand, pẹ̀lú wípé tẹ́ ń dàpọ̀ mọ́tàn ìwà nínú gáàrú sáwọ́rì ànábì pẹ̀lú pé àtàbájẹ́ yín aláǹtakùn tàwù kò jọra wọn. Eléyìí ni ìtàn tó sọ papọ̀ mọ́tàn Felix Nola ni Ó yìí ti wáyé ní nǹkan bí 400 sọ́gọ́rùn 500 before ká ànábì tó dé. Ntí mùdírù ń kiri àfáyé nu, kálukú yín rí, kálukú yín wò, kálukú yín gbọ́, ṣe bẹ́ẹ̀ padà tó ń rí ẹ̀sìn gbọ́ gbogbo táwọn ọmọ yín wí tí wọ́n ń pe mùdírù ní Felix Nola, tí wọ́n ń sọ káàkiri lẹ́nu wọn pé mùdírù sọ pé ànábì àti Felix Nola ẹni bẹ́ẹ̀ nu kòtò. Àtàtì mo fi rọ́pò tó kan èyí tí mo ní máa ń sọ rárá wọn tóun sọ wípé òun ní ìbéèrè kan tóun fẹ́ béèrè, sọ ni ó dà pé náà ni òun ní ìbéèrè tóun fẹ́ béèrè. Felix Nola tí mùdírù ló wà nù kòtò pẹ̀lú ànábì, sẹ́nu ọ̀nà kùrẹ́sì náà ló ti jáde torí Felix Nola kì í sọ kọ́ lárúbáwá. Ṣé tí mùdírù sọ fún yín nù tẹ́ bẹ̀rù Ọlọ́run? Gbogbo orú yìí ẹ̀ jáde kẹ́ correct kìnìyẹn yẹn, kálukú yín náà sì mà ipa láǹtakùn tàwù nígbà tá ànábì wà nù gáàrú sọ àtàbòsí yẹyin. Ẹni ó bá tó bẹ̀ nínú yín tó bá lè ṣàyà gbangba tí ó sọ yí pé ìtàn bá ànábì ti wà nù kòtò aláǹtakùn tàwù àtàbàsì yẹyin, kó jáde, ẹ jáde kẹwàá dìbọn kè ìtàn yìí bí gbogbo èèyàn sì ti mánu bí wọ́n ṣe ń gbọ́ látijọ́ inú. Ẹnì kankan nínú yóò jáde kó correct yẹ. Mùdírù correct ìtàn yìí. Ẹ̀yin gan ni ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá ń jáde láti máa yí ọ̀rọ̀ mùdírù síbòmí. Alábòsí ni, alábòsí ni. Ok, ìdí tí mùdírù fi wá dọ̀tá yín nìsín ni wípé mùdírù ń ṣàlàyé wípé Abubakar ò sínú kòtò pẹ̀lú ànábì, Abdullahi ibn Urayqit ló wà pẹ̀lú ẹ̀, wọ́n dẹ̀ proof ẹ̀. Só yẹ kí lẹ́yìn díjà? Só yẹ kó dogun? Só yẹ kó dogun? Tẹ́ ẹ̀ fi ń sọ wípé yóò bú, tó bá sì bú, ẹnìkan kan ò ní rí yín ká lọ́wọ́ kó bú. Ẹjọ́ bú, ẹtẹ̀jọ́ bú wó, ẹjọ́ bú wó. Sáàmù pé threatening kí nìkan tẹ̀sí o? Ah, má bàlù tí káì àní má ti jẹ́ kọ́rọ̀ rẹ le, má ti jẹ́ kọ́rọ̀ rẹ eléyìí tí ń ṣe just a warning eléyìí, má ti jẹ́ kọ́rọ̀ rẹ le. Bí ibi tí mùdírù bá lọ lérí ìwà nínú kòtò Abubakar àbí kò sí ń bẹ̀, tí ò bá jọ má tiẹ̀ sí dandan ní kò gbá ni, kì í ṣe túláàsì. Bàbá mùdírù sọ pé dandan kẹ́nìkan gba ní táwọn bá wí. Ẹ wá ń pariwo mùdírù ń bẹ̀sìn jẹ́, kí ni wọ́n fi bẹ̀sìn jẹ́? Ẹ̀sán tí ìwà nínú kòtò Abubakar àbí òsínú kòtò, ẹ̀sán tí ó tó ṣe nínú ẹ̀sìn, ẹ̀sán tó bàjẹ́ nínú ẹ̀sìn, ẹ̀sán fáyé. Ó wà bí ó wà bẹ́ẹ̀ náà nìyẹn, kò sí bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀ náà nìyẹn. Kí ni problem? Mùdírù ní amakásùbà mẹ́rin, rákà mẹ́rin ni, àbí wọ́n ní káyìí láti rákà mẹ́jọ? Káì, ẹ jẹ́ kí kálukú lè bẹ̀rù Ọlọ́run o. Ẹ wá ń sọ ẹyin kíní kan, ṣé Abdullahi Berende nílọrin, ẹ lọ lè béèrè mi lọ́wọ́ wọn. Kíní kan, Àrẹ̀mú tó parí Kwara Poly, ẹ lè béèrè mi lọ́wọ́ ẹ̀. Kíní kan lọ́ya kíní kan, ta ni ó máa béèrè yín káàkiri? Aláìlè pa ẹlẹ́rìí àwọn béèrè yín káàkiri. Ẹ̀yin ni ẹ jáde kẹjú yàrá yín. Kí ló kà wá pẹ̀lú bá béèrè yín káàkiri lọ́wọ́ sí Abdullahi? Kí n tiwa tá a máa béèrè yín kí? Ẹ̀yin ni ẹ jáde, ẹ wá júwèé yín fara yé pé bẹ́ẹ̀ ti rí ni. Ẹ lè tó àníyàn yín sí, àníyàn yẹn lọ lè tún sí. Ẹ sì lọ lè bẹ̀rù Ọlọ́run pẹ̀lú dáwà tẹ̀sí. Da'watukum da'watun zalima. Ẹ lè bẹ̀rù Ọlọ́run pẹ̀lú dáwà yín. Da'watukum da'watun hasida, da'watun hakida. Àwọn tí wọ́n mọ dìrásà nafsíyà, tí wọ́n mọ̀ sí dìrásà nafsíyà, àwọn tí wọ́n mọ̀ sí, wọ́n mọ kí ni tẹ́ ń dì mẹ́mí pẹ̀lú orun tẹ́ ń sọ. Mi ṣe fámìlì bàbá yẹn, mi sì kéwú ní Markaz, àmọ́ ayọ̀ ni turathuna jami'an. Àwọn òwò ayé Markaz, àwọn tá ju yẹn lọ, àwọn tá ju ẹni tó ju ẹni tó ju yẹn lọ, wàláhì wọn bẹ Markaz. Mo fọlọ́, mo fi búra. Àwọn òwe yìí, ta ní bẹ̀rẹ̀ yín Markaz? Ẹbí tẹ́tì yẹn lẹ o. Ẹni gbogbo yóò bú, ẹni yóò ṣe ẹbí tẹ́tì yẹn lẹ o. Òdodo ọ̀lẹ́gbọ̀n, ẹbí tẹ́tì yẹn lẹ o. Apàdà wá rí wípé kò sí ti mú yín bínú tẹ́ fi ń kara tí wàhálà fi pọ̀ tó báyìí, tó tayọ wípé ọjà yín tẹ́ gbélérí, tẹ́ gbélérí, tẹ́ ń kiri rẹ̀, tẹ́ wá ń polówó rẹ̀, tó jí ọjà arọ́. Mùdírù tó àṣírí ọjà fàyè khalas. Lidhalika takassumu aduwwan ní tó jẹ́ mú mùdírù lọ́ta náà àṣírí ọjà yín tú. Ẹ dákun, gbogbo àwọn táwa ní programu yìí látòkè délẹ̀, ẹ dákun torí tọ́lọ́, ẹ bá mi share programu yìí, ẹ sì love ẹ, like ẹ. Gbogbo iye wa pátá táwọn olówó báyìí, ẹ bá mi share rẹ̀, kó má sẹ́kọ̀ọ́ nìkan tí ò ní share rẹ̀. Ẹ dákun torí tọ́lọ́, torí mo fẹ́ kí wọ́n nìyí, mo fẹ́ kó dọ́dọ̀ bàbá yẹn. Ẹ má tẹ́tì mùdírù mọ́ o. Ẹ dákun torí tọ́lọ́, ẹ sì pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ má tẹ́tì mùdírù mọ́ o. Ẹ̀yìn kẹ́nẹ́ kan yóò bú, yóò sì gbá, yóò sàwó. Ẹ̀ ń pọ̀ ọba lọ́rin nísìn, ọba lọ́rin tó já sí pé níjọ́ tí Saheed Shittu ti ń fowó kọ ó kọ sàlàfíà yín tẹ́ wà, tí fi ń bú ọba lọ́rin, tí ń yàkàyàkọ ọba lọ́rin, tí ń sẹ́pẹ̀ lọ́ba lọ́rin, ẹ wà ń bẹ̀jọ náà.
Ẹsẹ̀ òjì ajé tó mọ bí ọjà ti bọ́ọ̀sì. Ẹ wà mẹ́jọ náà. Kí ni dáwùrù yín lérí kẹsẹ̀ Saheed ní káì pẹ̀lú tẹ́sí? Kí ni dáwùrù yín? Èyí ó pònú ọmọ alárífín yẹlmọ̀ yín tí ń ṣe látijọ́ ìtí ń ṣe dìsìn pẹ̀lú gbogbo àwọn àgbàlagbà. Ẹ wà mẹ́, ẹ ń rì ṣèbínú yín dùn ni. Ẹ ká lọ́rọ́ kó ẹ wá ní kíní kó bọ́ọ̀sì, kíní kó bù kó bù kó bù. Ẹ gbéra yín lọ mọ́kàsí lọ lè kojú mùdírù. Gbogbo èyí tẹ̀ tẹ̀ sọ fáyé, tẹ̀ sọ fáwọn èèyàn, ẹ kálọ̀ lè béèrè yín ẹ̀yìn lọ́dọ̀ bàbá béèrè ká béèrè yín lọ́dọ̀ Àrẹ̀mú. Kí ló kà á pẹ̀lú Àrẹ̀mú táwọn máa béèrè yín kí? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ rí i pé ọ̀rọ̀ mi yóò ti le rárá, ọ̀rọ̀ mi yóò ti le. Àmọ́ ìnà ó di tán ó dìnà. Tẹ́ ẹ bá fẹ́ kí n fọ́ ọ̀rọ̀ mi yìí tẹ́kú yá and ugallis azal kalam kulla taglis. Ẹ tó jáde pẹ̀lú tírẹ́tì yẹn, irú tírẹ́tì yẹn sẹ́yìn pẹ́ sọ́nà ọ̀rọ̀ yín. Ẹlẹ́ẹ̀tì bẹ̀rẹ̀ látàná, ẹ sì ń kọ́ntínú lónìí. Ẹ wá ní dákẹ́ rẹ̀ títí tí ó ṣẹlẹ̀, tí ó ṣẹlẹ̀, tí ó fi ṣẹlẹ̀. Ẹ má wá dákẹ́ rẹ̀, kẹwàá máa rí, kẹwàá rí tí ó ṣẹlẹ̀. Ìtẹ́ ìrètí kó fẹ́ ṣẹlẹ̀ o, kẹfì wá rí, kẹfì wá rí tí ó ṣẹlẹ̀. Ẹ má dákẹ́. Àgbàlagbà tí ò bá tijú àti gun kẹ́tẹ́kẹ́tẹ́, kẹ́tẹ́kẹ́tẹ́ ò ní tijú àti làmálẹ̀, insha Allah al-karim. Ẹ dákẹ́, bá mi sí ẹ program torí tọ́lọ́.